Ẹ̀jẹ̀ Jésù, kí ló túmọ̀ sí? Nǹkan tó túmọ̀ sí ó ní ikú àti àjíǹde Jésù. Àjíǹde Jésù. Nítorí náà, ọ̀rọ̀ tí wọ́n fi ń tọ́ka sí ikú àtàjíǹde Kristi òun ni ẹ̀jẹ̀ Jésù. Nítorí náà, tí wọ́n bá sọ wípé ẹ̀jẹ̀, tí wọ́n bá sọ pé ẹ̀jẹ̀ rẹ ló fi gbà mí là, kì í ṣe pé mò ń sọ wípé ó mú ẹ̀jẹ̀ pupa ó fi gbà mí là rárá. Nǹkan tá à ń sọ ni pé à ń sọ wípé nípa ikú ẹ̀ àti àjíǹde rẹ̀ ní ìgbàlà fi jẹ́ tiwa. Nǹkan tá à ń sọ nìyẹn tá a bá sọ pé nípa ẹ̀jẹ̀ rẹ̀. Nítorí náà, ẹ̀jẹ̀ rẹ̀ ó lè jẹ́ bí ọ̀rọ̀, bí àgékúrú láti sọ nípa ikú àti àjíǹde Kristi. Nítorí náà, nǹkan tá à ń pè ní iṣẹ́ ìràpadà, orúkọ míì tá à ń pè nìyẹn. Ìta bá sọ fẹ́ sọ pé ikú àtàjíǹde Kristi, á pè ní kíni o? Iṣẹ́ ìràpadà. Iṣẹ́ ìràpadà, redemptive work. Iṣẹ́ ìràpadà tí Jésù ṣe, òun là ń pè ní ikú rẹ̀ àtàjíǹde rẹ̀. Torí pé tí Jésù ò bá kú, tí ò bá jíǹde, kò sí nǹkan tó ń jẹ́ ìgbàlà. Nítorí náà, kí ni ó mú wa lọ sínú gbogbo eléyìí? À ń sọ fún wa wípé láì ṣe pé Jésù Kristi ti kú, ó ti jíǹde, kò sí nǹkan tó ń jẹ́ májẹ̀mú titun. Nítorí pé májẹ̀mú ìṣèwé, nǹkan tó jẹ́ májẹ̀mú, ọ̀pọ̀lọpọ̀ ẹni tó bá ti ń gbọ́ mi látọjọ́ yìí, ẹ ti mọ gbólóhùn yìí wípé mo máa ń sọ pé májẹ̀mú ìṣèwé, ìbáṣepọ̀ ni májẹ̀mú. Nínú ọ̀nà èdè wa, oríṣiríṣi ọ̀rọ̀ la máa ń lò fún májẹ̀mú. A máa ń pè ní ìbáṣepọ̀, relationship, àbí a máa ń pè ní ìdàpọ̀, fellowship, ìdàpọ̀. A máa ń pè ní ìmùlẹ̀, ìmùlẹ̀. A máa ń pè ní àdéhùn. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí ńlá lè lò fún májẹ̀mú. Nítorí náà, ìmùlẹ̀ tuntun tí Ọlọ́run bá bí àtọ́lọ́run bá yàn múlẹ̀ ni, ṣùgbọ́n nípa ẹ̀jẹ̀ Jésù, nípa ikú àtàjíǹde rẹ̀ ni ó fi ṣeé ṣe ní ìbáṣepọ̀ titun pẹ̀lú Ọlọ́run ló fi wá sí ọ̀dọ̀ ènìyàn. Nítorí náà, ìgbà wo ni ìbáṣepọ̀ yẹn bẹ̀rẹ̀? Nígbà tí Jésù Kristi tó san gbèsè ẹ̀ṣẹ̀. Ẹ rí i pé wòlíì Àìsáyà sọ, ó ní pé ọwọ́ Olúwa ò kúrú tí kì yóò fi gbà yín là. Ó ní pé ẹ̀ṣẹ̀ yín ló ṣe ìyapa, ló fi ìyapa sáàrin ẹ̀yin àti Olúwa. Nǹkan tí Jésù wá ṣe nìyẹn. Jésù wá mú ògiri ìyapa tó wà láàrin àwa àtọlọ́run nípa iṣẹ́ ìràpadà rẹ̀, ó wá bi ògiri yẹn lulẹ̀. Ó bi ògiri yẹn lulẹ̀ débi wípé a ó lè ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Nítorí náà la fi ń pè iṣẹ́ tí Jésù ṣe ní iṣẹ́ ìmúbọ́sípò, ìyẹn ní reconciliation. Tí wọ́n bá sọ pé, tóyìnbó bá sọ pé reconciliation, yẹn ni pé nǹkan kan wà tó jẹ́ pé ìkíní wà tó jẹ́ pé ìkejì náà tún wà tó jẹ́ pé wọn ìbọn ò bára wọn rẹ́ tẹ́lẹ̀. Nígbà tí èèyàn wá yọ nǹkan tó fà á tí àwọn méjèèjì ò fi bára wọn rẹ́, wọ́n á bẹ̀rẹ̀ sí í bára wọn rẹ́. Nǹkan tí Jésù Kristi wá ṣe nìyẹn. Nítorí náà, ó mú ìbáṣepọ̀ titun wá fún ènìyàn nípa ikú àtàjíǹde rẹ̀. Ìgbà wo nìyẹn ṣẹlẹ̀? Ìgbà tí ìyẹn ṣẹlẹ̀, Jòhánù Baptisi ó ti wá ṣiṣẹ́ ìránṣẹ́ tiẹ̀, ó ti parí iṣẹ́ ìránṣẹ́ tiẹ̀, ó ti bá tiẹ̀ lọ. Lẹ́yìn ìgbà tí kí ìyẹn tó ṣẹlẹ̀, kí iṣẹ́ ìgbàlà tí Jésù ṣe kó tó ṣẹlẹ̀. Nítorí náà, Jòhánù Baptisi tá à ń sọ yìí, ó jẹ́ wòlíì májẹ̀mú láéláé, kì í ṣe wòlíì májẹ̀mú titun. Àwọn wòlíì májẹ̀mú titun náà wà, màá sọ iṣẹ́ wọn fún wa. Ṣùgbọ́n Jòhánù Baptisi, wòlíì májẹ̀mú láéláé ni Jòhánù Baptisi jẹ́. Ẹ rẹ̀ pé mo sọ fún wa wípé nǹkan tó jẹ́ wípé ó wọ́pọ̀ sí láàrin Abrahamu àti Jòhánù Baptisi, kì í ṣe pé àwọn méjèèjì wà lábẹ́ ìbáṣepọ̀ àtijọ́ nìkan, ìyẹn ni Old Testament. Ṣùgbọ́n nǹkan tó a lè rí ń bẹ̀ ò ní pé torí pé wòlíì làwọn méjèèjì, ẹ rí wípé àwọn méjèèjì tí ìbá ṣe pé Bíbélì sọ fún wa wípé wòlíì ni wọ́n, kì í hàn iṣó hàn ṣe àwọn tó jẹ́ pé a lè tọ́ka sí pé wòlíì ni. Ìdí ẹ̀ ni pé Abrahamu, iṣẹ́ ìyanu mélòó la lè tọ́ka sí tí Abrahamu ṣe? Iṣẹ́ ìyanu mélòó la àfẹ́ lè má rántí gan pé iṣẹ́ ìyanu báyìí ni Abrahamu ṣe. Jòhánù Baptisi nǹkan, Iṣẹ́ ìyanu mélòó ló ṣe? Síbẹ̀ àwọn yẹn Bíbélì pè wọ́n ní wòlíì. A jẹ́ wípé nǹkan tó ń fi iṣẹ́ ìránṣẹ́ wòlíì hàn kì í ṣe iṣẹ́ ìyanu nìkan. Wòlíì sì ṣe iṣẹ́ ìyanu, kò sí nǹkan tó burú ńbẹ̀, ṣùgbọ́n kì í ṣe ìyẹn gangan ló ń sọ̀yàn di wòlíì. Nítorí pé ẹni àkọ́kọ́ tí Bíbélì pè ń wòlíì, a lè rántí iṣẹ́ ìyanu kankan tó ṣe. Ẹni ìkẹyìn tí Bíbélì pè ní wòlíì lábẹ́ májẹ̀mú tuntun, tó sì jẹ́ wípé ó sọ wípé òun gangan lábẹ́ májẹ̀mú láíláí jàre, tó yẹ pé òun gangan ni wòlíì tó ga ju gbogbo wọn lọ, a lè sọ pé iṣẹ́ ìyanu báyìí ló ṣe. Nítorí náà, ìdí ẹ̀ jẹ́ kí n máa sọ gbélé ni pé mo fẹ́ kí a mọ nǹkan tí wọ́n ń pè ní iṣẹ́ ìránṣẹ́ wòlíì gangan. Tá a bá mọ iṣẹ́ ìránṣẹ́ wòlíì, torí tí n bá sọ̀rọ̀ wòlíì ńgbà mi, ọ̀tọ̀ ní nǹkan tó máa ń lọ sọ́kàn àwọn èèyàn. Wọ́n lè máa wò pé àwọn wòlíì tí wọ́n ń rí káàkiri yẹn lórí ayélujára, ní orí àwọn wòlíì tí wọ́n ní káàmpù, tí wọ́n lórí òkè, tí wọ́n ní gbogbo ẹ̀ báyìí, wọ́n lè máa rò pé bóyá nǹkan tí à ń sọ nìyẹn. Kò ní nǹkan tí mò ń sọ nìyẹn o. Tí n bá sọ pé wòlíì, àwọn tá a rí nínú Bíbélì gẹ́gẹ́ bí wòlíì, àwọn ni mò ń sọ. Ṣé irú ẹ̀ wà láyé òde òní? Ṣé wòlíì wà lábẹ́ májẹ̀mú tuntun? Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n mi ò tí ì débẹ̀, mi ò tí ì dé irú ọ̀dọ̀ àwọn wòlíì bẹ́ẹ̀. Nítorí náà, ó ṣe pàtàkì gan-an láti ṣàlàyé ìdí ẹ̀ tí Jésù Kristi tó fi sọ wípé Jòhánù onítẹ̀bọmi, wípé òun ni wòlíì tó ga jù láàrin gbogbo àwọn wòlíì májẹ̀mú láéláé. Ṣẹ́ẹ̀rí, tó bá yé wa ìdí ẹ̀ tí Jésù fi sọ, á mọ iṣẹ́ wòlíì náà lábẹ́ májẹ̀mú tuntun láì ṣe wípé bóyá nǹkan tí ó dàrú mọ́ wa lójú. Kí ni ìdí ẹ̀ tí Jésù fi sọ bẹ́ẹ̀ nípa Jòhánù onítẹ̀bọmi? Ẹ já wò nísìnyí, tó bá jẹ́ wípé bóyá èèyàn mẹ́wàá wà tí wọ́n fún níṣẹ́, tí wọ́n sọ wípé ó yá, gbogbo yín ẹ lọ ṣiṣẹ́ báyìí. Ẹnì kínní ó ṣiṣẹ́ yẹn ṣùgbọ́n kò ṣe dáadáa. Ẹnì kejì ó ṣiṣẹ́ yẹn, ó ṣe díẹ̀. Ẹnìkan tó wá wà tó jẹ́ pé nígbà tó ṣiṣẹ́ yẹn, bóyá ẹnì kẹwàá nígbà tí ó ṣiṣẹ́ yẹn, ó wá ṣiṣẹ́ yẹn ní ọ̀nà tó jẹ́ wípé táwa gan bá rí, táwa sọ pé ha ha, mo á gbóríyìn fẹ́ ni yìí. Tá a bá wá bi wá léèrè pé láàrin àwọn mẹ́wẹ̀ẹ̀wá, ta ni á gbé òṣùbà fún jù láàrin wọn? Ta ni á sọ wípé tiẹ̀ pọ̀ láàrin gbogbo wọn? Gbogbo wa la sọ pé ẹnì kẹwàá ni. Kí ni díẹ̀? Ó ní wípé òun ló ṣe iṣẹ́ yẹn ní ọ̀nà tó jẹ́ wípé ó dá gbogbo wa lójú pé iṣẹ́ yìí ti di ṣíṣe. Irú nǹkan bẹ́ẹ̀ ló ń ṣẹlẹ̀ ní abẹ́ májẹ̀mú láéláé títí di ìgbà Jòhánù onítẹ̀bọmi. Nítorí náà, tá a bá sọ pé àwọn wòlíì, kí ni iṣẹ́ wọn gan? Wòlíì abẹ́ májẹ̀mú láéláé ni mò ń sọ yìí o. Kí ni iṣẹ́ àwọn wòlíì? Ẹ já lọ wo iṣẹ́ wọn, torí pé Bíbélì ò fi wá sínú òkùnkùn nípa rẹ̀. Ẹ já wo ìwé Pétérù kínní. Ẹ já wo Pétérù kínní orí 1. Ẹ já wo ẹsẹ̀ 10. Kí n tó ka ẹsẹ̀ 10, ẹ jẹ́ kí n kà láti ẹsẹ̀ 9. Ó ní ẹ̀yin sì ń gba òpin ìgbàgbọ́ yín, àní ìgbàlà ọkàn yín. Nítorí náà, nǹkan tí ó máa sọ lẹ́yìn ẹsẹ̀ tí mo kà yìí yóò ní í ṣe pẹ̀lú kí ni o? Ìgbàlà, àbí? Ẹ jẹ́ wá tẹ̀síwájú. Ó ní ìgbàlà tí àwọn wòlíì wádìí, àwọn wòlíì májẹ̀mú láéláé ló ń sọ o. Ìgbàlà tí àwọn wòlíì wádìí tí wọ́n sì wá jinlẹ̀, àwọn tí wọ́n ń sọ àsọtẹ́lẹ̀ tí oore ọ̀fẹ́ tí ń bọ̀ fún yín. Nítorí náà, ó ní wípé àwọn wòlíì wọ́n ń sọ àsọtẹ́lẹ̀, torí ẹni tí ò bá lè sàsọtẹ́lẹ̀ kì í sáà ṣe wòlíì, àbí? Nítorí pé iṣẹ́ wòlíì ní láti sọ àsọtẹ́lẹ̀. Ó ní wọ́n sọ àsọtẹ́lẹ̀ nípa kíni o? Nípa oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ tó ń bọ̀, oore ọ̀fẹ́ tó ń bọ̀. Ó ń sọ ní pé ní abẹ́ májẹ̀mú láéláé, wọ́n sì ń sọ nípa oore ọ̀fẹ́ tí yóò wá nígbà yẹn, ṣùgbọ́n tó ti dé fún àwa, àbí torí pé sáà oore ọ̀fẹ́ la sáà wà. Nítorí náà, wọ́n sọ àsọtẹ́lẹ̀ nípa sáà tá a wà yìí. Wọ́n sọ àsọtẹ́lẹ̀ Nípa oore ọ̀fẹ́ tí yóò wá nípasẹ̀ Jésù Kristi, àbí? Nítorí náà, iṣẹ́ wọn ò ní láti sọ̀rọ̀ nípa Jésù Kristi, Jésù Kristi, Jésù Kristi, láti sọ̀rọ̀ nípa oore ọ̀fẹ́. Ó pè ní ìgbàlà nínú ẹsẹ̀ yẹn. Ó ní pé ìgbàlà tí àwọn wòlíì wádìí, bó o ní wọ́n ṣe ń wádìí ẹ̀, ni wọ́n ṣe ń wádìí ìgbàlà yẹn, bí ìgbà pé gbogbo iṣẹ́ tí wọ́n ń ṣe lábẹ́ májẹ̀mú láéláé, wọ́n ń wádìí ìgbàlà yẹn ni, wọ́n ń wádìí ìgbàlà yẹn. Kí ni ọ̀nà tí wọ́n fi ń wádìí ẹ̀? Wọ́n ń sọ àsọtẹ́lẹ̀ nípa oore ọ̀fẹ́ tó ń bọ̀ wá fún wa, èyí tó ti wá fún wa báyìí. Nítorí náà, iṣẹ́ wọn ò ní láti sọ àsọtẹ́lẹ̀, láti ṣe àwọn nǹkan tó jẹ́ wípé yóò fi Kristi hàn ní ọ̀nà tí wọ́n fi ń sọ àsọtẹ́lẹ̀. Iṣẹ́ wòlíì májẹ̀mú láéláé nìyẹn. Ìdí ẹ̀ nìyẹn tó yẹ pé tẹ́ bá dé abẹ́ májẹ̀mú tuntun, kì í ṣe bí àwọn ìwé àwọn wòlíì bó ṣe tóbi tó lẹ́ẹ̀ṣẹ̀ bá tí wọ́n tọ́ka sí, tí wọ́n kò tí wọ́n tó, bí wọ́n ṣe ṣe pàtàkì, bí àsọtẹ́lẹ̀ wọn ṣe ṣe pàtàkì fún oore ọ̀fẹ́ tí májẹ̀mú tuntun kọ́ wa nípa ẹ̀, bí àsọtẹ́lẹ̀ wọn ṣe ṣe pàtàkì tó nípa ẹ̀ ní ẹ fi rí tí wọ́n fi tọ́ka sí wọn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ẹ rí i pé nínú májẹ̀mú tuntun, wọ́n tọ́ka sí Dáfídì ju àwọn wòlíì yòókù lọ. Àwọn wòlíì tí wọ́n kọ̀wé tàbí tí wọ́n sọ àsọtẹ́lẹ̀, wọ́n tọ́ka sí Dáfídì jù wọ́n lọ. Ìdí ẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí Dáfídì sọ, ó ní í ṣe sòòṣe nípa ìgbàlà tí a wà lábẹ́ rẹ̀ yìí, nípa oore ọ̀fẹ́ tá a wà lábẹ́ rẹ̀ yìí. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé nígbà tí Jésù Kristi tó pàdé àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ lẹ́yìn àjíǹde rẹ̀ nínú ìwé Lúùkù orí 24 tá a ti ń ṣàlàyé fún bí ẹ̀kọ́ bíi mélòó kan sẹ́yìn, bí ẹ sọ pé ó fi ara rẹ̀ hàn wọ́n, ó sọ̀rọ̀ nípa ara rẹ̀, ó kọ́ wọn nípa ara rẹ̀ nínú gbogbo ìwé mímọ́. Ìyẹn ni pé kò sí wòlíì tí ò sọ̀rọ̀ nípa ẹ̀, ṣùgbọ́n ẹnu bí wọ́n ṣe sọ̀rọ̀ nípa rẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ wòlíì kan yóò ga ju ti wòlíì kejì lọ. Nítorí náà, àwọn wòlíì tó yẹ pé wọ́n wá sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ tàbí wọ́n sọ̀rọ̀ sòòsé dáadáa nípa iṣẹ́ ìgbàlà tí Jésù wá ṣe, àwọn ni àwọn àpọ́stélì tọ́ka sí jù nínú Bíbélì, àwọn ni wọ́n mẹ́nu bà jù nínú Bíbélì. Nítorí náà, kí ni iṣẹ́ wòlíì májẹ̀mú láéláé? Láti sọ àsọtẹ́lẹ̀ nípa oore ọ̀fẹ́ tó ń bọ̀ nípasẹ̀ Jésù Kristi. A ó sì rí i pé láti ọ̀dọ̀ ẹni kìíní tá a pè ní wòlíì nínú Bíbélì, Ábúráhámù, òun láti bẹ̀rẹ̀ sí rí. Bóò ni Ábúráhámù ṣe sàsọtẹ́lẹ̀? Ṣé Ábúráhámù sàsọtẹ́lẹ̀ àbí ó sàsọtẹ́lẹ̀? Bẹ́ẹ̀ ni, ó sàsọtẹ́lẹ̀. Ara àsọtẹ́lẹ̀ rẹ̀ ńlá rí nínú ìwé Genesis orí 22, nígbà tí òun àti Ísákì ọmọ rẹ̀ tí wọ́n lọ sórí òkè Mòráyà, tó jẹ́ pé Ọlọ́run sọ pé kó lọ fi rúbọ. Nígbà tó débẹ̀, tọmọ yẹn bí léèrè wípé, ah, igi la kó lórí yìí, ah, iná la fẹ́ fi bẹ́ sórí igi yìí, àgùntàn wa ń kọ́? Bàbá ẹ̀ sọ pé ó ní pé Olúwa yóò pèsè ara rẹ̀ bí àgùntàn. Nítorí náà, níbẹ̀ láti rí wípé kì í ṣe pé ó ń dá ọmọ yẹn lóhùn nìkan, ṣùgbọ́n ó ń sọ àsọtẹ́lẹ̀ nípa oore ọ̀fẹ́ Ọlọ́run tí ó wà nípasẹ̀ Jésù Kristi, èyí tó wá nípa ikú àti àjíǹde Kristi. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ìwé inú ìwé Hébérù orí 11 fi tọ́ka sí wípé Ábúráhámù ó gba Ísáàkì dìde kúrò nínú òkú. Kì í ṣe wípé ó pa Ísáàkì ó dìde kúrò nínú òkú, ṣùgbọ́n ojú tí Ọlọ́run fi ń wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn, ojú àsọtẹ́lẹ̀, ojú wípé ó ń ṣe àsọtẹ́lẹ̀ àti pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, nǹkan tó dàbí àsọtẹ́lẹ̀ ni. Nítorí náà, nínú iṣẹ́ ìránṣẹ́ Ábúráhámù, kí la rí ń bẹ̀? A rí àsọtẹ́lẹ̀ nípa Jésù Kristi. Bó o ló ṣe wá rí pẹ̀lú Jòhánù? Irú iṣẹ́ kan náà tọ́lọ́run gbé fún wọn yìí. A ti sọ pé iṣẹ́ tọ́lọ́run gbé fún wọn, iṣẹ́ wo lọ́lọ́run gbé fún wọn? Kí wọ́n ó fi Jésù hàn nípa àsọtẹ́lẹ̀. Iṣẹ́ tọ́lọ́run gbé fún wọn nìyẹn. Ẹ jẹ́ ká wá wò ó nǹkan tó ṣẹlẹ̀ nípa Jòhánù onítẹ̀bọmi. Ẹ jẹ́ lọ sínú ìwé Jòhánù kìíní, Jòhánù orí 1. Ẹ jẹ́ ká ìtàn Jòhánù onítẹ̀bọmi yìí láti ẹsẹ̀ 6. Ó ní ọkùnrin kan wà tí a rán láti ọ̀dọ̀ Ọlọ́run wá, orúkọ ẹni tí í jẹ́ Jòhánù. Òun náà lè a sì rán fún ẹ̀rí, kí ó lè ṣe ẹlẹ́rìí fún ìmọ́lẹ̀ náà, kí gbogbo ènìyàn kí ó lè gbàgbọ́ nípasẹ̀ rẹ̀. Ṣe rí i pé kí la sọ nípa Jòhánù yẹn?
Iṣẹ́ ìránṣẹ́ àwọn wòlíì májẹ̀mú láéláé nìyẹn. Ó ní pé kó lè ṣe ẹlẹ́rìí fún tani? Kó lè ṣe ẹlẹ́rìí fún ìmọ́lẹ̀ náà. Ta ni ìmọ́lẹ̀ tó ń sọ? Ìmọ́lẹ̀ náà ni Jésù. Ó ti sọ nípa rẹ̀ ká tó dé bí báyìí. Ó sọ pé nínú rẹ̀ ni ìyè wà, ìyè náà sì ni ìmọ́lẹ̀ aráyé, nígbà tó ń sọ̀rọ̀ nípa Jésù. Nítorí náà ó sọ wípé iṣẹ́ ìránṣẹ́ Jòhánù onítẹ̀bọmi ó ní láti ṣe kí ni o? Láti ṣe ẹlẹ́rìí fún ìmọ́lẹ̀ náà, láti ṣe ẹlẹ́rìí fún Jésù, kí gbogbo ènìyàn kó lè ṣe kí ni o? Kí wọ́n ó lè gbàgbọ́. Nítorí náà, lábẹ́ májẹ̀mú láéláé, tí àwọn ènìyàn, àwọn wòlíì yìí, tí wọ́n bá ń sọ àsọtẹ́lẹ̀ yẹn, ní kébì gbà pé wọ́n ń jẹ́rìí sí Kristi, wọ́n ń sọ àsọtẹ́lẹ̀ nípa Kristi ní oríṣiríṣi ọ̀nà ni o, ní ọ̀nà tó jẹ́ pé wọn ò mẹ́nu bà ẹni tó ń jẹ́ Jésù, ṣùgbọ́n tó jẹ́ pé ojú tọ́lọ́run fi ń wò ó ní pé wọ́n ń jẹ́rìí nípa Kristi. Nígbà tí wọ́n ń sọ àsọtẹ́lẹ̀, tí wọ́n ń jẹ́rìí sí oore ọ̀fẹ́ tó wà nínú Kristi, a jẹ́ wípé wọ́n ń fún àwọn ènìyàn ní nǹkan tó yẹ kí wọ́n ó gbàgbọ́. Nítorí náà, tá bá bi ara wa léèrè pé ṣé èèyàn lè gbàgbọ́ nínú Kristi lábẹ́ májẹ̀mú láéláé? Bẹ́ẹ̀ ni, ènìyàn lè gbàgbọ́ nínú Kristi. Bó lèèyàn ó ṣe gbàgbọ́ nínú Kristi? Nípa ìgbàgbọ́ nínú ẹ̀rí àwọn wòlíì tí wọ́n jẹ́ nípa Jésù, ṣùgbọ́n tó jẹ́ wípé nǹkan tí ò tí ì ṣẹlẹ̀. Nípa ìgbàgbọ́ nínú àsọtẹ́lẹ̀ wọn nípa Jésù, nípa Kristi, yóò mú ìgbàgbọ́ wá lábẹ́ májẹ̀mú láéláé. Nítorí náà, wọ́n ń jẹ́rìí sí Kristi. Iṣẹ́ tó ṣe pàtàkì jù nínú iṣẹ́ wọn nìyẹn. Kì í ṣe bí Èlíjà ṣe pe iná sọ̀kalẹ̀ látọ̀run ló ṣe pàtàkì jù nínú iṣẹ́ ìránṣẹ́ wòlíì. Mélòó nínú àwọn ọmọlẹ́yìn Kristi tí wọ́n ń wàásù Kristi lẹ́yìn ìgbà tó jíǹde kúrò nínú òkú ni wọ́n tọ́ka sí Èlíjà wípé bí Èlíjà ṣe pe iná sọ̀kalẹ̀, ẹ̀yin náà wá pe iná sọ̀kalẹ̀? Kò sí ìkankan tó ṣe bẹ́ẹ̀. Ìgbà tí wọ́n tiẹ̀ sọ fún Jésù gan nínú ìwé Lúùkù orí 9 wípé àwọn tí wọ́n ń bí wọn bí, àwọn tí wọ́n ń bí wọn sí ẹ yìí, tí wọ́n ò fẹ́ kó lọ sí Jerusalem yìí, jẹ́ ká pe iná sọ̀kalẹ̀ lórí wọn. Jésù sọ, Bíbélì sọ pé Jésù bá wọn wí. Tẹ́ bá wo ọ̀rọ̀ tí wọ́n lò fún ìbáwí yẹn nínú èdè Greek tí wọ́n lò, tí wọ́n fi kọ́ ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tí wọ́n máa ń lò fún ẹni tó bá fẹ́ lé ẹ̀mí èṣù jáde ni o. Tí wọ́n sọ pé èèyàn lé ẹ̀mí èṣù jáde, irú ọ̀rọ̀ tí wọ́n máa ń lò ní ọ̀rọ̀ tí Bíbélì lò nípa nǹkan tí Jésù ṣe sí wọn. Ó ń sọ fún wa bírú nǹkan bẹ́ẹ̀ bó ṣe rí lójú Jésù pé ẹ mọ irú ẹ̀mí tó wà nínú yín. Nítorí náà, Jésù ń sọ fún wọn wípé lábẹ́ májẹ̀mú láéláé, kì í ṣe nǹkan tẹ́lẹ̀já sí yẹn ló ṣe pàtàkì jù. Nǹkan tí Bíbélì sọ fún wa ni pé ẹ̀rí àwọn wòlíì, ẹ̀rí àwọn wòlíì òun ló ṣe pàtàkì jù. Kí ni ẹ̀rí wọn? Láti jẹ́rìí sí oore ọ̀fẹ́ tó ń bọ̀, oore ọ̀fẹ́ tó ń bọ̀. Nítorí náà, oore ọ̀fẹ́ yẹn dàbí ìlérí ni nígbà yẹn. Oore ọ̀fẹ́ táwọn náà ń jẹ́rìí sí, ó dàbí ìlérí. Ṣùgbọ́n ní abẹ́ sáà táwa wà yìí, ṣé ìlérí ni? Rárá, ìmúṣẹ ìlérí ni. Bó o la ṣe mọ̀? Òun ni wípé ìlérí yẹn tí Ọlọ́run ṣe nípa ìgbàlà aráyé, ó wá sí ìmúṣẹ nípasẹ̀ Jésù Kristi, nípasẹ̀ ikú àtàjíǹde rẹ̀. Nítorí náà, lẹ́yìn ikú àtàjíǹde rẹ̀, ǹjẹ́ iṣẹ́ ìránṣẹ́ àwọn wòlíì yàtọ̀? Rárá, iṣẹ́ ìránṣẹ́ wọn ò yàtọ̀. Ní báyìí, wọn ò jẹ́rìí sí oore ọ̀fẹ́ tó ń bọ̀ mọ́, wọ́n wá ń jẹ́rìí sí oore ọ̀fẹ́ tó ti dé. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé lábẹ́ májẹ̀mú titun, tí wòlíì bá ń sọ àsọtẹ́lẹ̀, tẹ́ ẹ̀ bá sọ́ra, ẹ lè má mọ̀ pa àsọtẹ́lẹ̀ ni. Yóò dàbí ìkọ́ni, bí ìgbà tí èèyàn bá ń ṣe ìkọ́ni báyìí ni. Ẹ ní mọ̀ pé ó ń sàsọtẹ́lẹ̀, nítorí pé iṣẹ́ wòlíì òun ni láti jẹ́rìí sí Kristi. Nítorí náà, tí èèyàn bá sọ pé òun ní ẹ̀bùn wòlíì tàbí ìpè wòlíì, bá a ṣe mọ̀ wípé kì í sọmọdé nípa ti ẹ̀mí, torí èèyàn lè ní ẹ̀bùn ńlá kó sì jẹ́ ọmọdé nípa ti ẹ̀mí. Bá a ṣe mọ̀ yìí pé ó ń dàgbàsókè ní ìgbàgbọ́ rẹ̀, kì í sọmọdé nípa ti ẹ̀mí, ó ní wípé ẹ̀bùn yẹn, báwo ni ẹ̀bùn yẹn ṣe ràn ẹ́ lọ́wọ́ tó láti jẹ́rìí sí Kristi, láti jẹ́rìí oore ọ̀fẹ́ Kristi? Ẹ rí i pé nísìnyí, ibo ni mo lọ yẹn? Mo lọ sínú iṣẹ́ ìránṣẹ́ wòlíì lábẹ́ májẹ̀mú titun.
Lábẹ́ májẹ̀mú tuntun. Nítorí náà, ṣé wòlíì wà lábẹ́ májẹ̀mú tuntun? Bẹ́ẹ̀ ni. Ṣé iṣẹ́ ìránṣẹ́ wọn yàtọ̀? Rárá. Ẹ mọ̀ díẹ̀ tí iṣẹ́ ìránṣẹ́ wọn ò tún fi yàtọ̀ ò ní pé, ṣé ẹ rí, lábẹ́ májẹ̀mú láéláé, kì í ṣe pé kò sí nǹkan tó ń jẹ́ ẹ̀mí Ọlọ́run, Holy Spirit. Ó wà lábẹ́ májẹ̀mú láéláé. Ó kàn jẹ́ wípé àṣẹ mọ̀ yìí pé ẹ̀mí Ọlọ́run, Ọlọ́run náà ni ẹ̀mí Ọlọ́run. Nítorí náà, ẹ̀mí Ọlọ́run òun ló fún àwọn wòlíì ní àmì òróró, àmì òróró láti ṣe gbogbo nǹkan tí wọ́n ń ṣe, láti jẹ́ iṣẹ́ ìránṣẹ́ wòlíì, láti jẹ́rìí sí Kristi. Ìyẹn ni pé kí la pè ní iṣẹ́ ìránṣẹ́ wọn? Tẹ́ bá ń fọkàn bá lọ, láti jẹ́rìí sí Kristi. Kí ni ìtumọ̀ pé èèyàn jẹ́rìí sí Kristi? Ó jẹ́rìí sí ikú àti àjíǹde rẹ̀, àti àjíǹde rẹ̀. Hallelujah. Ìdí ẹ̀ nìyẹn tí Jésù fi sọ fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀. Ó ní pé ńgbà tí olùtùnú náà bá dé, ó ní pé yóò sọ ohun tó ń bọ̀ fún yín. Mo ti ṣàlàyé yẹn síwájú náà, àwọn ẹ̀kọ́ tá a ti ṣe. Ẹni tí ò bá gbọ́, ẹ lọ padà lọ, ẹ lọ gbọ́ àwọn ẹ̀kọ́ yẹn náà ní abẹ́ ṣíṣe ìtumọ̀ Bíbélì yìí náà. Mo ti ṣàlàyé ẹ̀, iṣẹ́ olùtùnú, wípé yóò sọ nǹkan tó ń bọ̀ fún yín. Ó ń sọ nípa ikú àtàjíǹde rẹ̀ tó ti fẹ́ẹ̀ dé ńgbà yẹn. Ó ní pé nǹkan tó ń bọ̀ yìí, òun ni ó sọ fún yín. Ìyẹn ni pé òun ni ó ṣàlàyé ẹ̀ fún yín, òun ni ó sọ pàtàkì ẹ̀ fún yín, torí pé wọn ò mọ pàtàkì ẹ̀ tẹ́lẹ̀. Nígbà tí wọ́n á mú Jésù gbóhùn ní sá lọ. Ṣùgbọ́n nígbà tí olùtùnú yẹn dé, ó jẹ́ kí wọ́n mọ̀ wípé ikú àtàjíǹde Kristi yẹn, òun ló nǹkan tó ṣe pàtàkì jù, ó ṣe pàtàkì fún ìgbàlà aráyé. Òun ló fi yé wọn wípé tí Jésù ò bá jíǹde, wípé asán ní ìgbàgbọ́ wa. Nítorí náà, ó jẹ́ kí wọ́n ó rí, ó ṣí wọn lójú láti mọ nǹkan tí ikú àtàjíǹde Kristi túmọ̀ sí nínú àsọtẹ́lẹ̀ àwọn wòlíì tó ti lọ ṣáájú, nínú ìpinnu àti ìlànà Ọlọ́run tọ́lọ́run tì ní látayébáyé, láti bẹ̀rẹ̀ ayé. Nítorí náà, iṣẹ́ ẹ̀mí Ọlọ́run tó ń jẹ́ kí àwọn wòlíì jẹ́, ó ní pé ó ń jẹ́ kí wọ́n ó fún wọn ní àmì òróró láti ṣe iṣẹ́ ìránṣẹ́, èyí tó túmọ̀ sí pé wọ́n ń jẹ́rìí Kristi. Nítorí náà, ní abẹ́ májẹ̀mú titun, lábẹ́ májẹ̀mú titun, ẹ̀mí yìí kan náà kò yí padà. Ẹ̀mí yìí ò yí padà. Ẹ̀mí Ọlọ́run yìí kò yí padà. Kí ni ẹ̀mí Ọlọ́run ń ṣe? Bíbélì sọ wípé ó ní kò ní sọ̀rọ̀ nípa ti ara rẹ̀, ó ní pé yóò mú lára tèmi, yóò fi fún yín. Kí ni ìtumọ̀ rẹ̀? Ó ní pé yóò mú nípa àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú òun, nǹkan tó ṣẹlẹ̀ sí i, ìyẹn ni ikú àtàjíǹde rẹ̀, nǹkan tójú ẹ̀ rí nípa wípé ó san gbèsè ẹ̀ṣẹ̀ wa, àti bí iṣẹ́ rẹ̀, nǹkan tó là kọjá, àti bó ṣe jíǹde, bó ṣe ní í ṣe pẹ̀lú ayé wa, òní yóò jẹ́ kárí. Nítorí náà, yóò mú láti ara àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú Kristi, yóò fi fún wa, yóò fi hàn wá, yóò sọ pàtàkì ẹ̀ fún wa, yóò jẹ́rìí sí Kristi. Ìdí ẹ̀ nìyẹn tó yẹ pé Jésù sọ fún àwọn ọmọlẹ́yìn ẹ̀, ó ní pé kí wọ́n jókòó sí ìlú Jerusalem títí tí a ó fi fi agbára wọ̀ wọ́n. Ó wá ní pé nígbà tí ẹ̀mí bá gba ẹ̀mí yẹn, ó ní pé ẹ̀yin ó gba ẹ̀mí nígbà tí ó bá bà lé yín, pé ẹ̀yin ó gba agbára nígbà tí ẹ̀mí bá bà lé yín. Ó ní pé ẹ̀yin ó di ẹlẹ́rìí mi. Bó ti jẹ́ wípé àwọn wòlíì májẹ̀mú láéláé, kí ni wọ́n jẹ́ fún Kristi? Ẹlẹ́rìí nípa nǹkan tí ó ṣẹlẹ̀ sí Kristi lọ́jọ́ iwájú, bí oore ọ̀fẹ́ Ọlọ́run bí yóò ṣe wá. Torí pé nǹkan tá à ń pè lóore ọ̀fẹ́ gan, oore ọ̀fẹ́ tí wọ́n jẹ́rìí sí yẹn, oore ọ̀fẹ́ tí wọ́n jẹ́rìí sí yẹn, nǹkan tá à ń pè ní oore ọ̀fẹ́ gangan, ó ní iṣẹ́ ìgbàlà tí Kristi ṣe. Iṣẹ́ ìgbàlà tí Kristi ṣe là ń pè ní oore ọ̀fẹ́. Ìdí ẹ̀ nìyẹn gbé sọ pé ó ní pé oore ọ̀fẹ́ Ọlọ́run tí ó mú ìgbàlà wá, ó ti farahàn. Kí ló mú gbàlà wá? Iṣẹ́ ìràpadà tí Jésù ṣe. Àkójọpọ̀ gbogbo sẹ́yìn ńlá ń pè ní oore ọ̀fẹ́, ńlá ń pè ní oore ọ̀fẹ́. Ìdí ẹ̀ táwa fi ń pè ní ọ̀fẹ́ ni pé ọ̀fẹ́ ló jẹ́ fún àwa, kì í ṣe ọ̀fẹ́ fún Kristi, nítorí pé òun ló fi ẹ̀mí rẹ̀ sàn, ló fi ló jẹ́ ló nípa ikú rẹ̀ ní nǹkan tá a pè ní ọ̀fẹ́ yẹn ló fi lè jẹ́ tiwa. Nítorí náà, kì í ṣọ̀fẹ́ fóun, fún àwa ló jẹ́ oore ọ̀fẹ́ fún. Oore ló ṣe fún wa, ṣùgbọ́n fóun kì í ṣọ̀fẹ́, fún àwa ọ̀fẹ́ ni. Nítorí náà, ikú àtàjíǹde Kristi, iṣẹ́ ìràpadà Kristi ńlá ń pè ní oore ọ̀fẹ́. Kí n tó lọ sínú yẹn, ẹ pé ibi tí mo wà tẹ́lẹ̀ lè mo sọ pé ẹ̀mí Ọlọ́run ó ran àwọn wòlíì májẹ̀mú láéláé Láti jẹ́ iṣẹ́ kan pàtó. Ẹ̀mí Ọlọ́run yẹn náà, òun náà ló ń ran àwa náà lọ́wọ́ láti ṣe nǹkan kan náà. Nítorí náà iṣẹ́ ẹ̀mí Ọlọ́run ò yí padà. Nítorí tá a bá pè ní ẹ̀mí àwọn wòlíì, nǹkan tá à ń sọ òun ni pé ẹ̀mí tó ń ran àwọn wòlíì lọ́wọ́ láti ṣe iṣẹ́ tí Ọlọ́run gbé fún wọn. Kí ni iṣẹ́ tọ́lọ́run gbé fún wọn? Láti fi Kristi hàn. Nítorí náà ẹ̀mí àwọn wòlíì gangan ni ẹ̀mí tó ń jẹ́rìí sí Kristi. Ẹ̀mí tó ń jẹ́rìí sí Kristi ó ní ẹ̀mí àwọn wòlíì. Nítorí náà ẹ̀mí Ọlọ́run ò yàtọ̀ lábẹ́ májẹ̀mú tuntun àti májẹ̀mú láéláé. Iṣẹ́ ẹ̀ bákan náà ni, ṣùgbọ́n nǹkan tó ń ràn wá lọ́wọ́ láti jẹ́rìí sí nǹkan tó ti ṣẹlẹ̀ ni. Lábẹ́ májẹ̀mú láéláé, nǹkan tí yóò ṣẹlẹ̀ ni wọ́n ń jẹ́rìí sí. Nítorí náà ibi tí màá parí ọ̀rọ̀ yìí sí òun ni lórí ọ̀rọ̀ oore ọ̀fẹ́ yìí. Mo sọ pé oore ọ̀fẹ́ torí pé nǹkan tí Pétérù sọ fún wa nìyẹn. Ó ní pé ó ń sọ nípa oore ọ̀fẹ́ tí ó ń bọ̀ fún yín. Kí ni oore ọ̀fẹ́ yìí? Ẹ já lọ sínú ìwé Éfésù, ìwé Éfésù orí 2, Éfésù orí 2. Ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 6. Ó ní pé ó sì ti jí wa dìde pẹ̀lú rẹ̀, ó sì ti mú wa jókòó pẹ̀lú rẹ̀ nínú àwọn ọ̀run nínú Kristi Jésù, pé ní gbogbo ìgbà tí ń bọ̀ kí ó bàa lè fi ọrọ̀ oore ọ̀fẹ́ rẹ̀ tí ó pọ̀ ré kọjá hàn nínú ìṣeun rẹ̀ sí wa nínú Kristi Jésù. Nítorí oore ọ̀fẹ́ lé a fi gbà yín là nípa ìgbàgbọ́, àti èyí nì kì í ṣe ẹ̀yin tìkára yín, ẹ̀bùn Ọlọ́run ni. Hallelujah. Ó ń sọ wípé oore ọ̀fẹ́ yìí, oore ọ̀fẹ́ tó mú ìgbàlà wá ni. Oore ọ̀fẹ́ tó mú ìgbàlà wá ni. Eléyìí sì níṣẹ́ wòlíì lábẹ́ májẹ̀mú tuntun. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé tá a bá sọ nípa àsọtẹ́lẹ̀ tí àwọn wòlíì máa ń ṣe, ó ló wà fún ìtùnú, fún ìmúnidúró, fún ìgbéniró. Ẹ rí i pé tẹ́ bá wo gbogbo àwọn nǹkan yẹn, àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú kí ìgbàgbọ́ èèyàn lè rinlẹ̀ sí ni. Ìyẹn ni pé tẹ́ ẹ bá fẹ́ sọ pé ẹni báyìí wòlíì tòótọ́ ni, a jẹ́ pé tẹ́ ẹ bá wà lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ fún ìgbà kan, ẹsẹ̀ yín gbọ́dọ̀ rinlẹ̀ sí nínú ìgbàgbọ́. Nítorí pé iṣẹ́ ìránṣẹ́ wọn òun ni láti jẹ́rìí sí Kristi, láti jẹ́rìí ẹni tí Kristi jẹ́. Ẹ já wá wò wípé ní àárín àwọn àpọ́stélì, láàárín àwọn àpọ́stélì, àwọn èèyàn wà tá a pè ní wòlíì. Tá a bá wo inú ìwé ìṣe àwọn àpọ́stélì orí 13, a sì rí i pé nínú iṣẹ́ ìránṣẹ́ wòlíì tí a rí níbẹ̀ nínú ìwé ìṣe àwọn àpọ́stélì orí 11 náà àti orí 20, a rí ẹnìkan náà bẹ̀ tẹ́ ń pè ní Ágábù tó jẹ́ pé wòlíì. Nǹkan tá a ṣàkíyèsí ni wípé a rí ìgbà kankan tó jẹ́ wípé àwọn èèyàn ń tọrọ àdúrà lọ́wọ́ wọn, tàbí àwọn èèyàn ń sọ fún wọn pé ẹ bá wa gbàdúrà sọ́lọ́run. Lábẹ́ májẹ̀mú láéláé nìyẹn ti parí. Ṣe rí ìyàtọ̀ láàárín májẹ̀mú láéláé àti májẹ̀mú tuntun? Ó pọ̀ gidigidi gan. Lábẹ́ májẹ̀mú láéláé, fún àpẹẹrẹ, kò sẹ́ni tó lè sọ wípé Ọlọ́run ń gbé inú mi, nítorí pé inú tẹ́ḿpìlì lọ́lọ́run ń gbé. Àwọn tó bá tiẹ̀ fún ní ẹ̀mí rẹ̀ gan, nítorí pé wọ́n ní iṣẹ́ kan pàtó ní gẹ́gẹ́ bí àwọn wòlíì. Ṣùgbọ́n lábẹ́ májẹ̀mú tuntun, Bíbélì sọ fún wa pé ó ní pé ẹ̀yin kò mọ̀ pé ẹ̀yin ni tẹ́ḿpìlì Ọlọ́run àti pé ẹ̀mí Ọlọ́run ń gbé inú yín. Ẹ̀mí Ọlọ́run ń gbé inú wa. Nítorí náà kì í ṣe èròǹgbà Ọlọ́run tàbí nǹkan tó wà lọ́kàn rẹ̀ wípé ìfẹ́ rẹ̀ ní fún wa láti máa wá àwọn wòlíì káàkiri pé ẹ gbàdúrà fún mi. Wọn ò sọ hàn ṣe bẹ́ẹ̀, àwọn onígbàgbọ́ ò ṣe bẹ́ẹ̀ rárá fún ọ̀kankan nínú gbogbo àwọn àpọ́sítélì. A tún rí i pé wọn ò sọ àsọtẹ́lẹ̀ àwọn wòlíì yìí tá a pè ní àwọn àpọ́sítélì, wọn ò sọ àwọn àsọtẹ́lẹ̀ tó jẹ́ wípé kò fi Kristi hàn. Wọn ò sọ àsọtẹ́lẹ̀ nípa eré ìdárayá wípé Arsenal ó bá Chelsea gbá, nǹkan tí ó sì jẹ́ àmì ayò tí Arsenal ó gbà wọlé eléyìí. Ẹ rí i pé gbogbo àwọn nǹkan yẹn, kí ló fi hàn? Ó fi hàn yìí pé èké ni àwọn eléyìí, èké wòlíì. Tàbí kí wọ́n máa sọ nípa òṣèlú wípé ní ọdún yìí àwípé ẹni báyìí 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 ni ó gbọ́dọ̀ wọlé, ẹni báyìí báyìí ni ó wọlé. Kì í ṣe iṣẹ́ wòlíì nìyẹn. Kí ni iṣẹ́ wòlíì? Gẹ́gẹ́ bá a ṣe kọ́ nínú ẹ̀kọ́, láti sọ̀rọ̀ nípa Oore ọ̀fẹ́ Kristi. A ó rí i pé nínú àwọn wòlíì, nǹkan tí wọ́n ṣe jù ó ní pé wọ́n ṣe kí ni o, wọ́n ṣe ìkọ́ni pẹ̀lú ọ̀rọ̀ ìṣípayá. Wọn ò jẹ́ onídùúró láàárín ènìyàn àti Ọlọ́run, wípé tí àwọn ènìyàn máa máa wò wọ́n gẹ́gẹ́ bíi wípé ẹ̀ pé ẹ̀yin lẹ súnmọ́ Ọlọ́run jù, nítorí náà ẹ bá wa bẹ Ọlọ́run fún nǹkan báyìí. Àárí àpẹẹrẹ bẹ́ẹ̀. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá nínú ẹ̀kọ́ tó ń bọ̀ lágbára Ọlọ́run, a ó tún tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Ẹ sọ fún àwọn èèyàn, ẹ sọ fún àwọn ọ̀rẹ́ yín, ẹ fún wọn, ẹ share link pẹ̀lú wọn, ẹ subscribe sí àwọn channel yìí kí ẹ lè láǹfààní láti máa gbọ́ ọ̀rọ̀ yìí ní gbogbo ìgbà tí a bá ti gbé ẹ̀kọ́ jáde. Jésù Kristi ní Olúwa. Àmín.